Kilarigbo Live TV.
Ṣé gan ni, thank you so much, thank you. We all can be seated now. Ẹ jẹ́ ká jókòó. Ọlọ́run á pọ́n yín lé bẹ́ẹ̀ ṣe pọ́n màmá wa lé. Màmá, ẹ kú oríire yìí.
Òyìn sí 78.
Congratulations, ọ̀rẹ́ mi ni ọjọ́ bí wáyé ẹ̀kọ́ náà ni.
Ah, da ọ̀wọ́ wá ti dàgbà ju màmá lọ.
Tàbí kí mo wá fẹ́ ṣe òun lórí ẹ̀ dáadáa ni.
Kí màmá lórí ẹ̀ lókun lo torí ọjọ́ alẹ́.
Thank you very much, ladies and gentlemen. So now we are going to start. And for 15 minutes. Èmi sọ wọ́n pé alájẹ má lo 20 ọ́nìkè ní 15 minutes ní gbogbo nǹkan táwọn fẹ́ lò.
Àbọ̀ ọ̀rọ̀ làyà ń sọ fọ́mọlúwàbí.
Bẹ́ẹ̀ni, bàbá wa Sheikh Alfulani wọ́n wà ń bí báyìí, Imam Borokini àwọn náà wà ń bí báyìí, Sheikh Ọmọkùnmi Yusuf àwọn náà wà ń bí báyìí. Ẹ jẹ́ ká gbé máìkì fún wọn. In the next 15 minutes, we'll start.
Mo fi àsìkò yìí recognize Táyọ̀ Àmọ́kádé Ìjẹ̀bú.
Mo recognize ìyá mi, my surest mother, olólùfẹ́ mi, àyànfẹ́ mi, ẹni bí ọkàn mi. Wọ́n tó jẹ́ kó máa dọ́kú ni, bẹ́ẹ̀ ni shine shine Bẹ́ẹ̀ ni Shikurat Sanni tí gbogbo wa mọ̀ sí shine shine.
Shine shine alájà. Shine Shine.
Alájà shine shine, ẹ káàbọ̀ mà. Thank you very much.
Bákan náà mo kí Adékọ́lá Tìjání Gọ̀lúgọ̀ Kamilu Kọ̀ǹpó káàbọ̀ sórí ètò.
بسم الله الرحمن الرحيم. هل في الوراء مثل النبي محمد
صلى الله عليه وسلم.
ما في الوراء مثل النبي محمد
صلى الله عليه وسلم.
هل لي مسيرة نحو طيبة مصرعا.
آمين.
لأزور قبر الهاشمي.
محمد.
Sallallahu alayhi wa sallam.
هو وابل بل كل خلق الله دون محمد.
Sallallahu alayhi wa sallam.
لما فشى رياه في أكنافها
Allah.
وتكمش الحجاج نحو محمد.
Sallallahu alayhi.
أنا معتدين أنا.
Ayé yóò ṣubú gbẹ̀yìn. Mara nafsahu qabla an yara an-nasa lam yarahu an-nasu. Gbogbo ẹ tó bá ti ní téèyàn bá wo òun tó yẹn náà ò ní tó èèyàn.
الله.
Ẹni bá ti wá lóun ò ní mọ èèyàn láyé, òun náà ò ní jọ èèyàn. Ẹni bá ti lóun ò ní rí èèyàn láyé, kò ní di èèyàn.
الله.
Ìgbéraga wo ló gbé wọ̀? Bó bá jẹ́ actor, bó bá jẹ́ celebrity, ó lè jẹ́ number one. Àwọn ẹ Àdìgún, àwọn kan ní wọ́n kọ́kọ́ ń jẹ́ síwájú tiẹ̀. Kẹ́mi Kóredé, mo kí ẹ. Ìyá yìí ò ní gbéraga. Ìyá wa Mama Eriko, wọn àwo bọ́lọ̀ ń ṣe ṣe wọ́n, àtọmọdé àtàgbà ni wọ́n pọ́n lé ní kẹfẹ́lá. Mo kí yín, bàbá wa dé Adérélé, mo kí yín. Òjòkẹ́, gbogbo yín mo kí ẹ dákun. Mélòó mélòó àwọn upcoming artist lénìí, social media wa sọ wá di, ó sọ ẹ́ di celebrity tán, ó wá gbẹ́wù gbéraga, ó wá gbé wọ̀. Gbogbo ẹ̀dá tó bá ní gbéraga láyé, gbogbo orí tọ́lọ̀ bá wù kó ṣe fún láyé, kò ní bá kalẹ̀.
الله.
Yẹrìkó, ìràwọ̀ mẹ́ta ní bẹ láyé o. Mo rántí gbà tẹ́ ṣe ọjọ́ bíi bóyá jẹ́ tó bá wà bí ẹ rẹ kó ló kọ́kọ́ fún. Ìyá wa, aṣọ ìfà, aṣọ ìfà wọn èyí bọ́ ọlọ́run yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa ń fa àyà ni. Ìfà ni gbogbo wa ń jẹ láyé nìyí. Irú star wo ló ní tí gbéraga bò ẹ́? Irú ra wo ní bẹ? Ṣé wọn náà yà sínú ₦1,000 ní sàbí wọn náà yà sínú dọ́là tó wá ní gbéraga? Kò yé mi fún ọ, màmá.
النجوم ثلاثة.
Àìní gbéraga lẹ fi rọmọdé, lẹ fi rágbàlagbà kójọ o. Ẹ nírí ìyá yìí láyé kẹ ẹ rí àmì ìbànújẹ́ lára wọn, wọn máa rẹ́rìn ni sọmọdé, wọn máa rẹ́rìn sábà. Mẹ́ta nìràwọ̀. Ìràwọ̀ alákọ̀ọ́kọ́.
نجم يغيب قبل صاحبه.
Aláyìí náà wà sáà lùkùkù. Ìràwọ̀ alákọ̀ọ́kọ́, gbogbo ẹni tọ́lọ̀ bá ṣe rúra wọ̀ bẹ́ẹ̀ fún yẹ kí ibùkọ́ bí lásán yìí bì.
نجم يغيب قبل صاحبه.
Gbogbo ẹni tọ́lọ̀ bá ṣe ìràwọ̀ alákọ̀ọ́kọ́ yìí fún, kí ni ìràwọ̀ náà yóò ní? Wọ́n máa káàkiri, wọ́n á máa wo fíìmù ẹ̀, á máa jáde káàkiri. Tó bá rí fọ́tò rẹ̀, wọ́n máa pariwo ẹ̀. Bá rí fọ́tò rẹ̀, wọ́n máa pariwo ẹ̀. Àmọ́ kó tó kú láyé, ìràwọ̀ yóò sì kú síwájú kó tó kú.
نجم يغيب قبل صاحبه.
La ilaha illallah. Irú ẹni bẹ́ẹ̀ yóò kú, kò ní ti kú ò láyé, ìràwọ̀ rẹ̀ ó sì ti kú.
نجم.
Ọ̀ kò ní ti kú ò láyé, ìràwọ̀ rẹ̀ ó sì ti kú. Alàyè ni àmógo rẹ̀ ti kú. A máa lọ, a máa ní ẹ̀ mọ̀ mí ni, èmi ni mo wà nù fíìmù kìnnì kan, ẹ̀ mọ̀ mí ni, èmi ni mo ṣe igbá kan báyìí. Ayé òní àníwọ̀n ọmọ ọmọ sẹ́ ẹ̀, ìwọ kọ́là, irú rẹ kọ́là ń wí mọ́. Ìyá Yẹrìkú, ẹ bá wọn ti jẹ ẹ̀ta mu, ẹ bá wọn tàná mu, àwọn tèmi tá tó ń jáde lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn náà, ẹ tún bá wọn mu. Ìràwọ̀ alákọ̀ọ́kọ́ nù. Ìràwọ̀ ẹlẹ́ẹ̀kejì.
ونجم يغيب بعد وفاة صاحبه.
Màmá Ereko, nínú àwọn tí wọ́n jẹ́ star láyé, Aláàjì Táíwò Hassan Ògògó, ìyàwó Àbẹ̀ní Ṣàjẹ́ àti gbogbo yín, ìyáfà ní wèrè pè.
Àti Wùmí àti gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀. Ìràwọ̀ ẹlẹ́ẹ̀kejì.
نجم يغيب بعد وفاة صاحبه.
Ẹni yẹn ìràwọ̀ ní star ni nígbà tí bá ń bẹ láyé, gbogbo ayé ló máa mọ̀ ọ́. Kò síbi tó bá dé láyé wọ́n máa pọ́n lé. Kò síbi tó ìlú tó bá dé wọ́n máa pọ́n lé. Tó bá ti yọ sáwùjọ wọ́n á máa pariwo ẹ̀. Àmọ́ ọjọ́ tó bá ti kú, tó bá ti gbé wọlẹ̀ báyìí, ọjọ́ yẹn lògo yóò wọlẹ̀. Ìjọ tó bá ti kú, wọn tó dákọ rẹ̀ mọ́. Ó wọlẹ̀ togotogo nù. Ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fún wa.
آمين.
Ìràwọ̀ ẹlẹ́ẹ̀kẹta.
ونجم يدوم مع صاحبه ولو كان مفقودا.
Yàwó Fawzan. Ìyá Múrẹ́nikẹ́ Aláwùsá Suleiman, màmá Eréko, ìràwọ̀ ẹlẹ́ẹ̀kẹta. Ó ní ìràwọ̀ tí yóò máa bẹ pẹ̀lú ẹni tọ́lọ́run bá ṣe irú ìràwọ̀ bẹ́ẹ̀ fún. Kódà bí ò bá sí láyé mọ́, ìràwọ̀ rẹ̀, orúkọ yóò máa rìn lọ ni. Bí ìta ni, bí anabuwa Muhammad.
لو كان مفقودا.
Bí ìta ni, bí Anabi Isa tá à ń pè ní Jésù.
لو كان مفقودا.
78 years lẹ́ ń ṣe, lẹ́ dàbí ọmọ 40 years. Ẹ rí àánú gbà, ẹ rí àánú yẹn gbà, àlàáfíà ń bẹ, ọ̀yàyà ń bẹ, ẹ rí ojú owó ẹ tún rérè, àtọmọ àtọmọ ọmọ oṣooju yìí. Ẹlòmíì ò ní bímọ bèlè tàṣí pé yóò rí ọmọ ọmọ ẹ̀.
الله.
Abayín dúpẹ́ fọlọ́run o lórí nǹkan mẹ́rin.
أحمد الله لك بأربع.
Ìyá wa Múrẹ́nikẹ́ Aláwùsá, àkọ́kọ́ mo bá yín dúpẹ́ lórí nǹkan mẹ́rin tọ́lọ́run ṣe fún yín. Alákọ̀ọ́kọ́.
أحمد الله لك طوال عمرك على خير وحسن.
Ọpẹ́ àkọ́kọ́, abáyín dúpẹ́ lórí wípé ẹ̀mí yín gùn, ó wá gùn lórí dáadáa. Ẹ̀ ráre wọn ò gbé yín sórí social media ká máa tọrọ owó fún yín. Màmá, mo máa bá yín dúpẹ́.
طوال عمرك على خير وحسن.
La ilaha illallah. Ẹ ya wèrè, ẹ tọ̀ sára, ẹ sùn sára, wọn àtọrọ kú fún yín. Ẹ̀mí yín gùn lórí dáadáa àti wàárí. Alákọ̀ọ́kọ́ ọpẹ́ tá a bá yín dànù. Ẹlẹ́ẹ̀kejì.
ودانت لك الدنيا من حظ سديد.
Ẹ̀hẹ́. Màmá wa Mọ́rẹ́nikẹ́ Aláwùsá Suleiman, màmá Eréko, Ọlọ́run tó wá ní káyé dá yín lóhùn. Àwọn èèyàn lẹ́pẹ́ yìí, ayé dá yín lóhùn. Ọlọ́run rọ ìgbà ayé fún yín. Tẹ́ ẹ bá fẹ́ jẹ, ẹ̀ ń rí jẹ. Tẹ́ ẹ bá fẹ́ mu, ẹ̀ ń rí mu. Ẹ̀ ń ráṣọ wọ̀, ẹ̀ ń róde já. Kò sóde tálẹ̀wù ká máa ṣe lóde ayé lẹ́nìí. Bẹ́ẹ̀ bá débẹ̀, ayé ó mọ̀ pé dé sẹ́yìn ní àbọ́lọ̀. Àfìyíhùn náà àbáyé dúpẹ́ fọlọ́.
وتربح بأثمارك وذريتك.
Ẹ̀hẹ́. Ọpẹ́ lẹ́kẹta, Ọlọ́run tó wá ṣàánú yín, ẹ jèrè. Kí lè rè tẹ́ ẹ jẹ? Ẹ jèrè àwọn èso yín, àwọn ọmọ yín,
بأثمارك وذريتك.
àwọn ọmọ ọmọ yín.
فذلك نادر بين الناس.
Ayétẹ́lómi wá, Ọlọ́run fọmọ dà á láàmú. Kò sọ ọmọ rẹ̀ kan tó lè tọ́ka sí bí ọmọ rẹ̀ rèé nínú ọmọ mi. Ojoojúmọ́ lọmọ rẹ̀ ń kó sí wàhálà. Gbogbo ẹ tó wà ń bí tọ́lọ̀ ń bá fọmọ dùn ẹ́ nínú láìpẹ́ ìlú gbogbo náà làwọn náà wọ́n sì máa ń yàwó, wọ́n sì máa ń yàwó. Arórí Ọlọ́run kéèyàn wálé ayé kó rọmọ pè ránṣẹ́, kó tún wá rọmọ ọmọ pè ránṣẹ́. Gbogbo ẹ tó wà ní wọ́ọ̀lù yìí tọ́lọ̀ ń bá ṣe bẹ́ẹ̀ fún, kó sọ pé Alhamdulillah.
الحمد لله.
Mo bá yín dúpẹ́ fọlọ́run o. Ẹlẹ́ẹ̀kẹrin tó parí ẹ̀.
وعشت آمنة مطمئنة.
Ẹlẹ́ẹ̀kẹrin ẹ
آمنة مطمئنة.
ó ti tú. Ẹ wáyé rọrùn, ẹ ń jẹjẹ rọrùn, ẹ mọ̀mọ́ rọrùn. Èyí tó wá kù ni pé ẹ̀sìn Ọlọ́run.
فاتخذي عبادة الله أنيسك.
Mami, you are now 78 years. Prophet Muhammad sallallahu alaihi wa sallam is spent 63 years. Bẹ́ẹ̀ bá ti pé 70 years nínú ayé, orí ó jèrè ayé nìyẹn o. Kò wá sí tó kù fún yín, màmá.
اتخذي عبادة الله أنيسك.
Ẹ̀sìn Ọlọ́run. Ṣé ẹ máa gbé ẹ̀yìn fi ìrànwọ́ ṣeré tẹ́lẹ̀? Ẹ wá múra sẹ́sìn Ọlọ́run. Ẹ ti wà ní ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ nìkan bá sọ fún yín pé àárọ̀ lẹ́wà, wọ́n ń tàn yín ni o. Màmí, ẹ ti wà nírọ̀lẹ́. Ẹ̀sìn Ọlọ́run, kí lẹ fẹ́ mú délé?
فما عند الله خير وأبقى.
Ẹ̀sìn ìwà àrètọ́lọ̀ ti fún yín yẹn, ẹ wá ṣàlékún ẹ̀sìn yín, ẹ ṣàlékún ẹ̀sìn yín. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, àdàgbà yọwọ́kọ́wọ́, kọ́lọ̀ má jẹ́ kó tọ́ sí yín o.
آمين.
Iná bí tẹ́síkìrà.
إن هذه تذكرة.
Èyí lọ́rọ̀ Ọlọ́run tẹ́ gbé wá káwá bá yín sọ.
Kilarigbo Live TV.